A kí yín ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé pátápátá la ti ń kí yín pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ. Ẹ káàbọ̀ sórí àtàgbèdè African Portal Radio nílùú Pretoria. Ẹ káàsán náà ń kíra wọn lórílẹ̀‐èdè South Africa. Aago 2 ló kọjá ìṣẹ́jú 7 lórílẹ̀‐èdè South Africa. Nílùú Pretoria làwa, ibẹ̀ láti ń dá kẹ̀kẹ́ lukẹ̀, ibẹ̀ láti ń dápọ̀ tá ti mí pọ̀. Ẹ̀yin tí ń wọlé, ẹ̀yin tí ń gbọ́ wa, ẹ̀yin tí ń tẹ̀lé wa, ẹ̀yin tó ń ṣí àwọn ètò wa lọ́kan ọ̀jọ̀kan, adúpẹ́ adúpẹ́ pẹ́ òkúrọ̀ wọ̀nyí. To everyone joining us, welcome to the African Portal Radio TV International. It's another beautiful afternoon here in Pretoria, South Africa. I really appreciate every one of you connecting to this broadcast this hour. I celebrate every one of you that you are part of this broadcast, and I sincerely appreciate every one of you that you are sharing our program. It's going to be a great conversation as I'm going to host one of our very own in the studio. He has a program coming up on this Saturday 14th, on Sunday 14th of this month, 2024. And it's going to be a great one. You know, when we are talking about the bass guitar, this is one of the talented, great man that is doing well in our community society. And we put it upon ourselves to celebrate him and also to showcase him and also to promote his program that is coming up. And he's here in the studio with me that we're going to be having the conversation together. Join me to welcome this DAMMYBARZ on the African Portal Radio TV. DAMMYBARZ, it's a great pleasure having you on the African Portal. How are you today?
I'm fine. Good afternoon. Good afternoon, everyone joining us. Good to be here.
Yes, thank you very much. I really appreciate it. And I also have somebody in the studio, Life Jacob. If Life Jacob is there, Life Jacob, you can pull on your camera. I would love to also put you on the spotlight. If you are there, if you can hear me, Life Jacobs, please put on your camera. I would like to put you on the spotlight as well. I appreciate everyone. You're free to allow as many people as possible to enter the studio with you. If you feel like, you can also send them the link that bring you into the studio. All right, a lot of people are joining us here in South Africa and across the globe. Let me allow you to introduce yourself to the listeners at home. Go ahead and introduce yourself.
Good afternoon, everyone. My name is Olubunmi Damilola. I believe you can hear me.
We can hear you. Continue.
Yeah, my name is Olubunmi Damilola, a second child of four children of Elder and Deaconess Timothy Olubunmi. I'm a music person. I did computer science in school, but I later find myself in the music business. And I play the bass guitar. I produce music. I teach rudiments of music. I teach people how to play musical instruments, at least like 5 to 6 musical instruments. And that's me.
Oh, wow. Wow. Thank you very much. That's a lovely one, and that's a beautiful introduction. A lot of people are connecting with us, and we will have a program coming up this weekend. And that is one of the reasons why I'm putting you on the spotlight on the African Portal to talk about your program that is coming up. I want the person that is already logging, I can say Life Jacobs. I'm not sure who is that person. Is it you?
Yeah, he's a friend. He's a presenter too in the radio.
Okay. Can you tell him to come in? I would like to put him on the spotlight as well. I would like to hear from him as well. He's already in the studio. I just want him to switch on his camera and also his audio so that I can hear him. If he can connect, I really appreciate it. But rather than that, let's continue with the conversation. I'm so excited about this conversation. You know, one of the things we do on the African Portal is to make sure that we promote African culture, African music, and the things that is trending in Africa. And your music is trending, your gift is trending, you are doing so well in our community. And times such as this is time to look to you in the face and say, well done for the great work you are doing here in Africa. Well done for the great work you are doing in Nigeria, and also well done for the great work you are doing in your own space. We really appreciate it. For everyone joining us, please kindly share this program. The more you share it, the more you give it opportunity to go viral. We are still coming. We haven't got to the program yet. We have a lot of things that have been going on on the show earlier this morning, but we are just live now with DAMMYBARZ. DAMMYBARZ.
Is one of the great people that we celebrate today on our program today, 8th January 2023, 2024, sorry. All right, everyone, let's do it together. Let's roll it together. Let me use this time to greet everyone, no matter the country you reside, no matter where you are. I greet you according to your time zone, and I greet you according to your language in South Africa. Dumela, Ashe, Moloi, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh to everyone in northern part of Africa and also in Jerusalem. Shalom to everyone in Israel, in Tel Aviv, in America, no matter where you are, shalom, bonjour, hello, obrigado to everyone in the other parts of the world. I greet you and I celebrate every one of you. I greet you according to your time zone in East Africa, Habari za mchana in East Africa. And also to everyone in Nigeria, in northern part of Nigeria, in Ina kwana, in eastern part of Nigeria, Kedu. Right here, right now, I'm taking you back to the motherland, back to the great part of the world, which is Yorùbá. Mo kí yín lọ́sàn-án, mo kí yín lálẹ́, mo níyàlẹ́ta. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbà, mo káṣán àdìbò kí gbogbo ẹ̀yin tí ń wọlé sójú òpó ètò yìí. Ọgọ́ngọ́ ọ̀nà báyìí náà ni Aláké sọ. Nígbà mo wọlé sójú òpó ètò yìí, wọ́n ní tí mò ń ṣèbó bí ajàkàrà, wọ́n rò bóyá pé èdè èbó ni wọ́n fi ṣètò yìí. Òwú ojú tì yín, n ò ní fẹ́ èbó ṣètò yìí lónìí, èbó ò jámọ́ nǹkan kan. Èdè tiwa tiwantiwa la fi ṣètò yìí lórí ètò lónìí. Ẹ̀yin tí ń wọlé sórí àtàgbé, mo kí yín, mo nà yín lọ́gọ ẹnu. Èmi àtọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà kan lájọ wà lójú òpó ètò yìí, tájọ máa lẹ̀pọ̀ lójú òpó ètò yìí. Ó ní ayẹyẹ kan tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí náà ní Alárè ó jẹ̀gbá nílùú Èkó, Maryland ni wọ́n ti ṣe Freedom Place náà porúkọ bẹ̀. Yóò dùn gbogbo kan sí ń bẹ̀, Alárè ó jẹ̀gbá, nǹkan ó gbé nǹkan àánú ń bẹ̀. Ẹ wo ẹ̀yẹ túyáyẹ túyáyẹ já pàdé ń bẹ̀. The African Portal náà wà ń bẹ̀ pẹ̀lú tájọba ṣe kòǹkárí rẹ̀. Ẹ̀ wọ́n ní Freedom's Place òun náà ni wọ́n pè é ní Maryland ní ìlú Èkó ni ó ti wáyé. Ó yá, ẹ bá ń sọ fáwọn èèyàn wa, ó dà pé ọ̀rọ̀ kan táwọ́ tasẹ̀ nínú yín tẹ́ fẹ́ jẹ́ káwọn èèyàn wa mọ̀. Nígbà mo wọlé lédè ìbólẹ̀ kẹ́ wò pé ẹ mọ̀ gbà mí bo mo tún já sí i, ẹ mọ̀ pé kàrámọ̀ lè yọ, kàrámọ̀ ń wọlé ní ká fi gbé wọn mọ́ra. Ẹ ó yá, ẹ já wọn sí, ẹ jẹ́ ká mọ ẹni tó wà lójú òpó ètò yìí.
Yeah, this is DAMMYBARZ from Lagos, Nigeria.
Yorùbá ni ẹ sọ, tẹ ẹ bá ṣèbó yìí, èbó tẹ ẹ bá sọ láàkàtì tá a fi pa nìyí.
A kí yín kí yín o, a kí yín kí yín o. Èmi ọmọ yín náà ni o, Dámilọ́lá Olúbùnmi DAMMYBARZ, tí gbogbo ènìyàn mọ̀ sí DAMMYBARZ. Èmi rèé o lórí ètò. So
Ẹ tẹ̀wájú.
Program tá a fẹ́ ṣe ní ọjọ́ Sunday is called Ẹ má bínú pé mò ń jó gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn.
Ẹ máa jùpọ̀ mọ́ra wọn, ẹ máa fi èbó pa lára, ẹ máa fi èbó pa lára, àyè pọ̀ fún yín. Ẹ mọ̀ pé àwọn tí ó wá sójú òpó ètò wọn ṣe Yorùbá, Ìgbò wà nù wọn, Haúsá wà nù wọn, àwọn èèyàn ń bọ̀ láti Amẹ́ríkà, wọ́n ń bọ̀ láti London. Èmi náà máa fèdè èbó sí i, ṣùgbọ́n èbó kan gbọ́dọ̀ pọ̀ jù ni. Ẹ máa fi èbó, ẹ máa fi pa lára. Tẹ́ bá fẹ́ ṣe èbó, ẹ lóore ọ̀fẹ́ láti sọ èbó ẹ torí àwọn èèyàn tó ń gbọ́ yín. Èdè yìí, ètò yìí náà, Yorùbá àti òyìnbó náà la fi ṣe ní Yorùbá àti òyìnbó náà la fi ṣe torí àwọn èèyàn tó ń gbọ́ yín, àwọn tí ó wá síbẹ̀ lọ́jọ́. Ẹ má fi èbó díẹ̀díẹ̀, ẹ má fi pa lára. Ẹ má kàn jẹ́ kí èbó, ẹ má jẹ́ kí n tẹ́ fi máa pa lára o, ẹ má jẹ́ ó pọ̀ jù lára rẹ̀ kó má lọ máa dán jù. Ó yá, ẹ tẹ̀ wájú.
Okay, program tá a fẹ́ ṣe ní ọjọ́ Sunday yẹn, ẹlẹ́nkẹrin ẹ̀ lélẹ̀, ẹlẹ́nkẹrin ẹ̀ lélẹ̀, and àwọn other people tó máa join mi lórí Kẹ́ọ̀lá, G Rosie, Tọ́lá Òjó, Daniel Olúbùnmi, Big Fred, Oríyọmí, Kìkìẹ̀rí Olúwa, ọmọ kékeré ni Kìkìẹ̀rí Olúwa ọ̀ tó ń fún saxophone. So I want everybody to just come along sí program yẹn láti wá experience good music, láti wá experience Ọlọ́run ní program yẹn ní Free's Place, Maryland, on the 14th of January, 4 o'clock lọ́sàn-án.
Ó dáa, ojú òpó yìí ń fẹ́ máa ṣe apá kan jà mọ́. Wọ́n ní ọjọ́ Sunday yìí náà ni ẹ̀kẹrin inú ẹ̀ lẹ́pẹ́. To everyone listening to us, thank you very much for joining us. I have Adeola as well joining us. Adeola, if you are there, anybody coming into the studio, please make sure you switch on your camera.
And switch on your microphone so that we can hear you. You are already live and direct on the program, Adeola. So switch on your mic, your camera. Let's engage you as well. Let's talk about it. We are promoting this great icon of our time, and we are promoting his music. I love your style, and I love the way you buzz the bass. I love the way you handle it. Tell us a bit about how do you come across it. I know you play a lot of musical instruments, you're very good in bass, and I see you performing with Femi Kuti and some other big artists. Let's talk about your gift. Let's talk about bass. Let's talk about your music career. Why do you choose music, and what made music so easy for you that you are so talented when you are?
Everything started when
Go ahead. You can go ahead.
I was yeah, everything started when I was in junior church, in the Apostolic Church, Surulere, Ajibode Street. We went to the church, and the way we were being brought up, very on point, very top notch. They trained us musically. Then from there, we graduated into the adult church. So before we graduated into the adult church, we used to listen to our big bros that used to play musical instruments, Brother Segun Fagbenja, Brother Solomon Ajibulu, Brother Sunday Ajibulu of blessed memory, and a lot of them, Brother Tolu Ajibulu, they are brothers, they used to play musical instruments. They play the guitar, the bass, the keyboard, and all that. Brakwesi, they used to play. So we used to long for them that one of these days we'll be able to play this musical instrument, especially Brother Segun Fagbenja, that I really took after. He really encouraged me and inspired me to play the bass. So from there, we joined the adult church. We'll be playing. I started with drums. We'll be playing drums in the adult church. We have a lot of us playing the drums. So we'll be at to turn. To turn. When you play, then I will be the next person to play like that. When we grew up, growing up, I find myself playing the saxophone, alto saxophone, through the help of Uncle Miro. We used to call him Uncle Miro. So he gave me the opportunity to play the saxophone. From there, I just developed myself to play the bass guitar, because anywhere you go to in a program, you cannot use somebody else's saxophone because of the placement of the saxophone. You put it in your mouth, and nobody can allow you to put the instrument in his mouth or in your mouth. So anywhere you get to, you see a bass guitar, you can play. Anybody can play. It doesn't contact anything. You can just play. So I developed myself playing the bass guitar, and I found myself playing the bass guitar, and people used to enjoy me playing the bass guitar. So that gives me courage to carry on. That gives me the courage to carry on, to carry on. And at some point, I found myself composing my own songs, my own music, even with the bass guitar, with the help of my team, Israel Ogundeji on tenor sax, Segun Oladipupo on trumpet, Olaide on alto sax, Shaba on drums, Abiodun Ajayi on piano, Ayo Fashe on piano. I have other people, Joshua on baritone sax, Paul Faduju on flugelhorn, we have Samuel on sampler. I have a fantastic team, Joshua Praise on vocals, like that. So that gives me the joy of to carry on. And that now leads me to the fourth edition of DAMMYBARZ Live in Concert that will be coming on the 14th of December, of January rather, 2024, at Freels Place, Maryland. I want everybody to come around, come along, and come and witness what God has done in my life. Thank you.
Love that. We want everybody to come and be part of that great time. Come and celebrate this great achievement. It's the fourth one. So it's not the first one. This is the fourth time that this will be happening. And it's going to happen this coming Sunday. We are inviting you no matter where you are. All the road leads to Maryland in Lagos. Let's go and do it together. Let's go and enjoy good music. You know, I love one thing about your music and the way you play. You are very unique and you know what you are doing. Let's quickly put you on the spotlight. A lot of people are saying that they want to see you performing it live and direct. Let me give you opportunity. I can see the guitar with you. Go ahead and just give us one or two ajasa bí àṣà àwọn oní Yorùbá.
All right. Yeah, there is this track that one of my tracks, I'll be performing it on that day too, also. So the title is Arise and Shine. It has a very fantastic melody and a very good groove. Okay, let me just go. Just like this. Arise and shine, for your light is come. Arise and shine, for your light is come. For the glory of the Lord is upon you. Arise and shine, for your light is come. Arise and shine, for your light is come. Arise and shine, for your light is come. For the glory of the Lord is upon you. Arise and shine, for your light is come. Arise and shine, your light is come. Arise and shine. Yeah, ẹgbà ẹ bẹ́ẹ̀.
Wow, ẹ gbà yẹn bẹ́ẹ̀. Ẹ wò ó, àṣẹ̀ṣẹ̀ ń yẹ bọ̀ lápò lójú òpó ètò ìlàlẹ̀ ti tòní lọ́sàn-án ti tòní nírọ̀lẹ́ ní gbogbo tó bá bọ́ sí lọ́dọ̀ yín. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń jí sórí ilé ayé lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni ó bẹ́ẹ̀ ṣe ń jí. Ẹ kú ojúmọ́ o, ẹ káàbọ̀ sórí òpó ètò yìí. Ojúmọ́ rẹ ló mọ yín lónìí, ojúmọ́ rẹ ló rán gbọ́n yín. Orí the African Portal lẹ já sí yìí. Ẹ tún wò ó pé ibo lẹ tún já sí yìí. Orí African Portal lẹ já sí yìí. Àwa náà ni àwa aláwọ̀ kìlú mọ́ Ọlọ́run ló kọ tiwa bá wà láṣà bàgì àtúbalẹ̀ sílùú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Àwa aláwọ̀ kó tí ń ké karaka gbogbo àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí àtàgbé ètò yẹn, má bá gbọ́ ọmọ ọkùnrin yẹn, má bá ń gbé níyì. Ẹ ń Dammy Bass rèé lójú òpó tájọ́ ń lẹ̀pọ̀, tájọ́ ń jìpọ̀, tájọ́ ń dàpọ̀, tó ń lá pápápápá, tó ń dún pàpàpà bí ìgbà tó ń da gúgúrú gbóná, tó bá da gúgúrú ẹ̀bù, tó bá dàgbàdo sórí iná tó ti di gúgúrú ẹ̀bù, ó sì máa ta pàpàpà. Bẹ́ẹ̀ ló ṣe ń ta pàpàpà lójú òpó ètò yìí. Ẹ tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ń play ohun èlò orin lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sẹ́ni tó lè kọyán ti Dammy Bass yìí, kò sẹ́ni tó lè kọyán ẹ̀ kéré tí ẹ dá dúró bí àwọn gédégbé ni àwọn tó jẹ́ pọ́lọ́ fi ṣe orin rán nígbà táwọn ń bọ̀ lé ayé. Pankẹ́rẹ́ instrument lọ́n kó sí wọn lápò tó ní kó máa kó bò wá. Mo máa ń wo àwọn performance kan nínú ìran ológo ńgbà tí wọ́n bá ń ṣe àwọn ètò àbí tó bá ń play káàkiri, báwo pọ́ lọ́wọ́ mọ̀ lágbára o ló wá fún ẹyọ ẹnìkan ṣoṣo ló fún nírú adúrú ẹ̀bùn tó tó báyìí. Èèyàn ní ń dẹ̀bùn bò wá, tí ń da music bò wá, tí ń da instrument bò wá báyìí. Ọlọ́run kò mọ̀ kú iṣẹ́ o. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wọlé sójú òpó ètò yìí, tẹ́ bá ṣe ń ṣíà ètò yìí tí yóò máa dáa, tẹ́ bá ṣe ń ṣíà ìláyé yóò máa gòkè, tẹ́ bá ṣe ń ṣíà ètò yìí lẹ́mọ rí lẹ́mọ rí, tẹ́ bá ṣe ń ṣíà ètò yìí lẹ́mọ dolókìkí, bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí tẹ́ kúrò lórí afẹ́fẹ́ náà lẹ́mọ di èèyàn pàtàkì láwùjọ. Ojú òní tiwa, ìbàjẹ́ òní bàbá jẹ́ gbé ọmọkùnrin yìí, ẹ bá ń gbé lájọ, ẹ bá ń gbé lẹ́, ẹ bá ń gbé níyì, ẹ bá ń gbé lẹ́yẹ, ẹ bá ń fi ọmọlúàbí, ẹ bá ń fi wọ́ ọ́. Dammy Bass, ẹja tìbí kan wo ojú òpó ètò yìí. Ipa wo gan ni bass máa ń kó nínú orin tí wọ́n bá ń kó orin pọ̀, tí olórin tí wọ́n kó instrument jọ? Tell us what role the bass play in the when we are talking about music. Tell us a bit about that.
Yeah, bass guitar is a particular instrument, very unique. It's a unique instrument that in a particular song, the bass is like the foundation, the bass is like the root of that song. Without bass, the song will be light. There won't be any groove in that song. Now, some people, they sing without bass, That is how they really want it. But if you want to do a song that would require a bass guitar, the bass guitar gives the song life and depth. That is the work of the bass guitar. There is a particular sound, a unique sound that bass guitar gives in a particular song. That's the function of a bass guitar.
Ó dáa, mò ń bọ̀, ẹja ti bí yín mu. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ nǹkan tá à ń sọ nípa bass jẹ́, ẹja wo tú kan tí ọmọkùnrin yìí tó pa nínú orin kan, ẹja wo tú náà, mò ń bọ̀. Òde ẹja sáré ṣàtúnṣe, ẹ bá ń gbé tù wọlé látòrí òpó ètò. Ẹ̀yin tẹ́ wà lábala kejì, ẹ̀yin tẹ́ wà nílé agodo lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá ń gbé orin wọlé látòrí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá ń ṣàṣì, ẹ bá ń ṣàṣì. Mo fi wọlé lè sí wọn. Ẹ gbọ́ kíní kan tó ń dún tó ń dún lábẹ́nu nǹkan tó nǹkan itú tí bass máa ń panu. Tí ò bá ti sí bass nù ṣe ni orin ó kàn rí ṣákálá. Bass ni ó ń gangan ní délé gangan ní gbórin níyì. Ẹ bàbá wa, let's quickly look at you as a person. I mean, is this something you are doing professionally? Is it what you go to university to study, or is it just something you where I was born in the church and I see people doing it and also want to do it? Tell us a bit. Is this the career that you choose for a lifetime, or is it just something you want to do for some time and get out?
Growing up, our parents, they used to feel anybody that is doing music, they are useless, they are not responsible. But it now got to a time that music pays. Music now pays. Then my parents, my dad wanted me to study electrical electronics because that's what he did. That's what he's doing. He wanted me to do something like that. Though I don't know, maybe that's how God wants it. I tried to put in for electrical electronics, Mabolo Jasi. I tried to do mechanical engineering and all that. But I later did computer science in our institution. I did computer science. Till now, after I finished computer science, I've never made 5 naira from computer science, from maybe computer or anything. I've never made 5 naira. But I chose this music because this is what I feel like to do. It's like a passion, it's like a life to me. It used to be a hobby, but now it's now a profession because I actually studied music. I did music through the help of Mr. Ekundayo Ebenezer Omole and his son, Mr. Ayodele Omole. They actually put me through in the music theory and all that. And that gives me courage to carry on, to push on. Now, music is now a profession for me. This is what I do for a living, and this is what pays my bills, takes care of my children, my family, my wife, and music is what I do.
Wow. Wow. I love that. You see, one of the things that I want the parent listening to this program to learn from this program is that it's not about what you want the child to study, it's about what the children have interest in. We all go through this and we all experience this.
Yeah.
Our parents want us to be this, want us to be that, study computer science. At the end of the day, when you finish, you just bring the certificate and say, "Daddy, here's the certificate. I have satisfied you, but I'm not going to use this thing to work because it's not what I want to do. I actually want music." And I mean, we all experience that. I can tell you that I mean, I'm broadcasting now.
I'm a journalist. I've never thought of it. My parents never want me to, but this is what I want, and this is what I love doing. And by the grace of God, I'm doing well, and I enjoy doing it. Anything that you are doing, that you are finding joy in it, continue doing it. That is your passion. That is what God created you for. If I'm on the program now, I can do this program from now till next week without getting tired of it. And the same thing applicable with what you are doing. When you are playing bass, even sometimes when the church is about to close, you'll be praying, you'll be telling pastor, hey, don't beat the bell.
Yeah.
Let this thing continue, because you enjoy doing it.
Yeah.
It's what you have. Because I know I've been there before. You know, when the pastor wants to build the bell to say, okay, let's shout the benediction, people will be like, no, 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 sir. Let's go, especially the instrumentalists, because that is their passion, that is their strength, that is what they love doing. Many have been discouraged. Many people have been taken away from what they really love doing. But we are encouraging parents on this program this hour. If you don't take anything out of this program, when the children choose that this is what they want, invest on that and let them be what they want to be. Look at the year you spend in university to go and study computer science, which you are not going to use for yourself. So sometimes let's assume you, instead of going for that computer science, you actually go for music. Probably you will have more things, more experience, and use that time wisely. But we still thank God that you are doing great, and I celebrate what you are doing. Let's look at what is coming this Sunday. That is our main focus. That's why we are here. We need to bring as many people as possible to that venue. All right. You explained earlier on that you are not the only person that is going to be performing on that day. You have a lot of artists. Let's look at the program of that day. Tell us a bit about what is going to happen on that day. Tell us a bit about it.
Yeah. At the beginning, there's going to be a red carpet session for people that love to take selfie, that want to talk about the program, they want to talk about DAMMYBARZ. They can do that on the red carpet during the session. Then in the main hall, with the help of Omo Iran, which is the anchor of the program, his name is Olukayode, Frank Olukayode Omo Iran is the MC for the program. And he has always been the MC anchoring the program from the first edition. And we are going to be working together. Going to be thrilling people. He's a very funny guy. I love him so much. He's a very funny guy. So he will be starting thrilling people, cooking the program, then calling the first artist. After the first artist, he talks, he does one or two, bring on the next artist. Then my own session during the program is going to be like a live recording.
Please, DAMMYBARZ, just hold on for me. I hope on the line I want to hear from other people as well to add value to this conversation. I have Iriategbe on the line, and I would like Iriategbe to also use his own voice to invite people to this program on Sunday. So please, I'm going to put him on the spotlight.
Okay.
Please just send your voice note, even if you're busy. We just want you to be part of this, to invite everybody to this program on Sunday. You are the one that asked me to do this, and I'm on live program now. So let me give you the line. Quickly, invite everybody across the globe to be part of this program coming up on Sunday. Iriategbe, go ahead.
Yeah, we thank God for the grace of God upon my good friend DAMMYBARZ. He's a professional musician. He's a great bass player. You know, he can do anything with bass. Bass guitar, he sings. So he arranges, and I've learned a lot from him. So together we have done a whole lot of music in Nigeria. And now to the glory of God, he's an international musician. He has traveled around the world. So I want to invite everyone of you that could be part of it. Make sure that you go to the event center on Sunday and be part of the memorable event. So you are going to be blessed. I'm sure of that. They have a few other artists that are going to be ministering powerfully on that day. So God bless you.
All right. Before I let you out of my way, please mention your name so that people will not think that it's another person that is speaking.
Okay, I'm Irewole Ategbe.
All right. Thank you very much for taking time to come on to be part of this conversation. I really appreciate it. All right, everyone, you found it yourself from Ire Ategbe as well. Ire Ategbe also say that it's going to be a great time, so you don't miss it. You have to be there. I'm calling everyone, especially the Lagos Metropolitan of the Apostolic Church. Please, let's meet there. The African Portal will be there live and direct. Let's meet there. It's going to be a great time. Let's assume all the metropolitan in Lagos area. I mean, attend that program. All the choirs and the instrumentalists, that all will not be enough to contain every one of us. This is the time that we need to be supporting ourselves. This is the time that we need to be working towards the progress to help ourselves. If we don't do it, nobody's going to do it for us. So I'm inviting you, no matter where you are, be part of this great time. DAMMYBARZ is going to make it happen again. You've been attending it. This one is going to be another great. So don't miss it. Don't miss out. Be there. See you on Sunday by the grace of God. It's going to be a great time on the 14th of January 2024. Red carpet, 3 p.m. African time. Please get there earlier so that you will not miss. And Omo Iran will be performing their live and direct. Omo Iran will be the MC that is going to anchor that program. The African Portal team also will be on that venue as well to put that program on the spotlight. We're going to be putting it on the spotlight live and direct from our studio here in Pretoria, South Africa. So I'm inviting you, please be there. Be there. That is why we are putting this together today, to announce it ahead of the day. So please be there. I'm inviting you. God bless you. All right, DAMMYBARZ, you are one of the people that I believe that you know what you are doing and you are very good in what you are doing. Let's talk about the journey so far. What are the ups and downs? What are the challenges that is facing the music now and that you think that we need to address it?
The journey so far, it has ó ti pẹ́ tí òjò ti ń pagún bọ̀, as the Yoruba people used to say.
Pé òjò ti ń pa gúnugún bọ̀ ọjọ́ pẹ́.
Ọjọ́ pẹ́, there are some times that we will have to go for a rehearsal somewhere.
I love that.
While we are building ourselves, we need to attend rehearsals, we need to go for concerts, we need to go for programs. But there won't be tea. There won't be tea because of the zeal that we have, we will have to trek down. We will trek down to the program or to the rehearsals or anywhere we want to go to. Is because of the passion that we have. We have to be focused in what we want to do or what we are doing. We have to be focused. The passion has to keep driving us. The passion has to keep driving us. We will trek, and at the end of the day, we won't get anything from there, or maybe some encouragement, but what we are going there for is enough for us. I've gone to a show with an artist. With an artist. I went to a show from Onipan. I don't know if anybody knows Onipan. We went to Onipan, from Onipan to Ifo in Ogun State, and coming back with 150 naira, 150 naira as owó show, like your show money. It's so discouraging, but we just have to keep doing it. But now it pays. The journey has been so rough. The journey has been so rough for somebody like me to go from Onipan to Ifo, Ogun State, to go and play music and to collect 150 naira, 150 naira, come back. It's so discouraging, but we just keep doing it. But now it pays. The journey has been so rough anyway, but we thank God for where he has taken us to right now. Everything here, it has been God and God alone.
And consistency. Being consistent is key.
Consistency.
Yeah.
I love that. I love that. Everyone joining us, you can hear that yourself. It's not about you doing it sometimes and you see some challenges and you turn back. It's about continue doing it. Consistency make it real and make you to be more professional in what you are doing. Yoruba say that kíkọ́ ni mímọ̀, and tí alágbẹ̀dẹ bá ń lurin lójú kan, ó ní nǹkan kan tó fẹ́ mú jáde bẹ́ẹ̀. All right, everyone joining us, I really appreciate your time on the African Portal Radio TV. Before we call it a day out of this program, I just want us to also celebrate the achievement of this great man. Let's talk about the second, I mean the third, which is the previous one before this. Which year is this? Is the last year or is it year before?
It was 2018.
Oh, so it's not a yearly thing.
2000 and it should be like 2-year thing, a 2-year program, because of the situation of raising funds to run the concert. But during the time after the last one, COVID came. COVID scattered everything. We were supposed to have the concert in 2020, but COVID came, COVID scattered everything. In 2021, God changed the pattern. I had to start working with Femi Kuti. We started traveling all over the world, so there was no time to fix the concert. And now that we are on holiday with Femi Kuti during this period, that's why I quickly fixed the program, the concert during the holiday, when we are in holiday, before we resume back to work. Because we are in, where what we do, we travel all over the world to play music with Femi Kuti, so nobody can determine when it's going to be. So during the holiday now that we are in, I quickly need to fix the concert during the holiday before we resume back to work.
Wow. I love that, because the fact that you are actually playing it professionally and doing it professionally is another thing that makes it stand out. So 2018 is when you do the previous one, and another one is coming up this year, which is going to be a memorable one. So everyone, please, I'm inviting you to be part of that program. And what is your experience, especially playing this bass professionally with Femi Kuti? Tell us a bit about that.
Playing with Femi Kuti is like a great joy for me, because to join his band, I've been longing for many years to join his band because I love his music. I love to play his music. But thank God, the door just opened for me to play in his band. And he has been a fantastic one. Playing with Femi Kuti, many people will be looking at Femi Kuti from far as Omo Fela, is a bad boy, bad somebody. But coming close to him, I noticed that he's not what people say about him. He's a very good man with good heart. He doesn't smoke igbo, he doesn't drink. Like people may not know. He doesn't drink, he doesn't smoke. He's a good man with good heart. He relates with us like family. And he is the reason why I'm going. God is the reason, but he is the one God is using to go all over the world to play music. I can't, I'm losing count.
Wow.
I'm losing count of all the countries I've been to with Femi Kuti. I've lost count.
Wow. Wow.
Been to all over the continent.
You lost the count already because you've been around almost every country across the globe, playing this music and doing what you love doing.
Yes. All yeah.
All right. Ẹ̀yin tí gbọ́ ilẹ̀ Yorùbá, ojú òní tì yín, ìbàjẹ́ òní báyìí, wọ́n ń jápá mọ́nú wọn ni pé ẹ ṣe bá ń sọ lédè Yorùbá káwọn náà lè bá lè gbádùn ẹ̀. Ẹ a ní káròdìmọ́ṣọ káròṣọ mọ́dì kídìí kó mọ́ ti gbófo náà ní ojú òní tiwa. Ẹ wo abala tá a dé yìí náà labala tẹ́ ti máa jẹ̀gbádùn ètò yìí. Tètè ó sì máa wọlé sí lára tí ó kàn wọlé sákìyẹmí Akínbọ̀bọ́lá Akíntúndé ara yín.
Tí gbogbo ẹ̀ ó máa lú kẹ́tẹ́pẹ́, tí ó máa dún kẹ́tẹ́pẹ́, tí ó máa dún kẹ́tẹ́pẹ́. Olórin tó ń bẹ lójú òpó ètò yìí láyé wákàtí ti tòní, ó náà ni ọ̀kan lára àwọn ọmọ olórin tó ń ṣe dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ń sọ̀rọ̀ nípa pé à ń lo ohun èlò orin èyí tá à ń pè ní bass, ó yé wọn tinú tẹ̀yìn, ó sì jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ pé iṣẹ́ yìí, Ọlọ́run gbà fún wọn nídìí iṣẹ́ yìí. Wọ́n láyẹyẹ kan tó ń bọ̀ lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí náà ni ọjọ́ Sunday tí ń bọ̀ yìí, ìlú Èkó ń gbàlejò. Ẹ wo alárè ó jẹ̀gbá, nǹkan ó gbé nǹkan anu ń bẹ̀, yóò dùn gbọ́ngbọ́n kan sí alárè ó jẹ̀gbá. Ẹyẹ kan túyáyá kẹ túyáyá kẹjá jọ pàdé ń bẹ̀. Ẹ má jẹ́ kán ròyìn ẹ̀ fún yín, ẹ̀yẹ pàdé wa ń bẹ̀, yóò ṣẹlẹ̀ ní Maryland nílùú Èkó ni ó ti ṣẹlẹ̀. Tẹ́ bá ti ń bọ̀, ẹ mú bàtà jó yín, ẹ mú dájú lọ́pọ̀lọpọ̀ àwọn olórin náà ni ó wà ń bẹ̀ náà pẹ̀lú. Ẹ bá ń dárúkọ àwọn olórin tí wọ́n wà ń bẹ̀ lọ́jọ́ tí ẹ jọ máa da ètò ń bolẹ̀. Ẹ bá ń dárúkọ bíi mélòó lára wọn káwọn èèyàn lè bá mọ tí ń bọ̀ látọ̀dọ̀ yìí sọ́dọ̀ wọn.
Tọ́lá Òjó, G Rosie, Àpèkẹ́ Ọlá, Big Fresh, obìnrin tó ta gìtá, Kìkì Ẹ̀rí Olúwa, ọmọ kékeré tó ń fún saxophone, Daniel Olúbùnmi, ọmọ kékeré tó ń fún saxophone. So gbogbo àwọn tó ń bọ̀ níbẹ̀ ni, and a lot of people more that will be coming.
Àwọn èèyàn pàtàkì pàtàkì náà wà níkàlẹ̀, àwọn èèyàn pàtàkì pàtàkì ó wà níkàlẹ̀. Ẹ wò ó, ẹyẹ kan túyáyá kẹ túyáyá kẹ já pàdé ń bẹ̀. Ìwọ náà ó bá darapọ̀ máwọn èèyàn títà àwọn èèyàn bá ń da, ìwọ náà ò ṣe máa rìn kó mọ bá wọn gbé wọn lárugẹ, kó kàn mọ́ jókòó lórí fẹ́ǹsì máa criticize ẹlòmíì. Some people will just sit on the fence criticizing and complaining. Come out of that. This is 2024. This moving train. Come and be part of it. Let's do it together. This coming Sunday is going to be a great time. I'm looking forward. Let's support this great man that is doing well in his music career, and let's support. Ẹ bá wa ẹ jẹ́ àtàbálà bìkan mu. Ṣé táwọn èèyàn bá ń bọ̀, ṣé owó wọlé wà táwọn yóò fi máa wọlé ni, àbó ní nǹkan kan táwọn yóò mú dání tí ó jẹ́ pé ẹ tó o bá ti mú dání, àbí gbogbo èèyàn pátápátá ni ó ń wọlé lọ́fẹ̀ẹ́ lófò? Ẹ bá ń ṣàlàyé abala bẹ́ẹ̀ ká lè là kó lè bá yọ ẹ lánàá, ẹ bá ń là.
Yeah, the entry is free. It's a free show. It's not a gated show. You just come in, come and support your boy. So just come and support and appreciate your boy. That's just it. It's a free entry.
Ṣé a ti gbọ́ báyìí? Kò bówó dé o, kò mọ̀rọ̀ bóyá pé ẹ pé àwọn fowó wọlé, ọ̀fẹ́ ló fò ní ọ̀fẹ́ nígbàlà lélẹ́yìí. Ẹ̀yẹ kan máa bọ̀ ń bẹ̀ jẹ́ àjọṣe wa ni kò ní í bàjẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ nídìí àti dára ẹ lámọ̀ bóyá pé owó àbí bó ló ṣe ṣe. Ìwọ kàn ṣáà wọkọ̀ mọ́ gbéra rẹ bọ̀ ń bẹ̀, kó bá débẹ̀ ẹ kó wá jẹ̀gbádùn orin, kó má lọ fìrònú para rẹ. 2024 rèé, wá gbádùn orin gidi, àwọn orin bá gbórin gan ọkàn rẹ ó balẹ̀. Àwọn orin tó jórin Ọlọ́run tí ò ń ṣorí pé ó fọ́ká bẹ̀, àwọn orin gidi, àwọn orin tó jẹ́ pé yóò múnú rẹ dùn, tí ó sì mú ọmọ, yóò tún mú ọmọ Ọlọ́run, torí àwọn èèyàn tí ń bọ̀ ń bẹ, àwọn èèyàn Ọlọ́run ni wọ́n. Ẹ já pàdé ń bẹ̀ o, ẹ já pàdé ń bẹ̀. Ẹ wò ó, àlè torí àwíjàre kí tọrọ tán lẹ́nu ẹ̀yin, ẹ já pàdé ń bẹ̀. Tí n bá rí ọ ń bẹ̀, wọ́n ó béèrè ìdí tó fi wá bẹ̀. Ẹ̀ já pàdé ń bẹ̀, já pàdé ń bẹ̀. Eré gbogbo ó di Maryland lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí. Ibẹ̀ ni ó ti ṣẹlẹ̀ o, ibẹ̀ ló dànù sí, ibẹ̀ náà ní kẹ́ ẹ máa bọ̀. Gbogbo èyí tí ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé, mo fàsìkò yìí pè yín, mo pè yín ní Amẹ́ríkà, mo pè yín London. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support ọmọkùnrin náà, ẹ̀yin náà ẹ pè wá, ẹ jẹ́ àjọ ṣe. Ẹ jẹ́ sílẹ̀ lédè òyìnbó. Àwọn kan ń wò wá ní gbogbo àgbáńlá ayé tí wọ́n sọ pé àwọn náà fẹ́ kẹ́ collaborate, àbáwọn fẹ́ kẹ́ wá bá wọn, wọ́n fẹ́ ṣe nǹkan kan, wọ́n fẹ́ kẹ́ wá bá wọn play sínú rẹ̀. Wọ́n ní pè yín iṣẹ́ lé wá. Some people are looking at you across the globe. They want you to be part of their journey, probably collaborating, or maybe you want to feature in their music. How can they go about this? Can you dish out your contact details, how people can meet you across the globe on your social media platform and your social media handles? Can you quickly dish that out before we say goodbye out of this program?
Yeah, to reach me, my WhatsApp number that you can be displayed on the screen or you can be shared. Then my social media handles, DAMMYBARZ on all social media. DAMMYBARZ, DAMMYBARZ, on all social media like Facebook, Instagram, YouTube, and all. DAMMYBARZ is my social media handle. And that's just, you can reach me and let's talk about it for collaboration and featuring.
All right.
Okay, beautiful. All right, everyone, you heard it yourself. So if you want to be part of it, please kindly follow him on all the social media and also on all music store. His music is there on YouTube. You can go to YouTube to see more about him. Also, you can see some of his performance with Kuti, Femi Kuti, and also some other things. You can as well speak to him on this number on the screen. You can connect with him and get to know more about him. Be part of this great time on Sunday. Is going to be a beautiful time. I'm inviting you to be there. Please don't miss it. Let's meet there. It's going to be a great time by the grace of God. All right. Ẹ̀yin tí ń gbọ́ wa ní gbogbo ayé kí n máa dájú lójú. Ẹ̀yin tí ń gbọ́ wa ní gbogbo àgbáláyé, ẹ máa máa share program yìí. Àwọn kan sọ wípé tá a bá ń ṣètò tètò kẹ́tò yìí lè dùn kó lè lárinrin, wọ́n ní ká padà sẹ́sẹ̀ àárọ̀, ká padà síbi àti ń bọ̀. Wọ́n ní ká má ṣe yí àlà àgbà ní táwọn bàbá wa ti làálẹ̀, àwọn àlàkálà táwọn bàbá wa ti làálẹ̀ tán ní ká má gé gidi. Ẹ̀ jẹ́ àpadà sínú ibi tá a ti ń bọ̀ lọ́jọ́ àná. Bá ń fi orin ìran ológo kan, bá ń fi kí gbogbo àwọn ọmọ ológo pé wọ́n kú ọdún tuntun, bá ń forin ìran ológo kí wọn pẹ̀lú jẹ́ ọ̀pọ̀ ọdún tuntun, gbogbo ọmọ ìran ológo ní gbogbo àgbáńlá ayé pátápátá, ká tó máa dágbére kúrò lójú òkú.
Ah, èmi á dúpẹ́ oore rẹ o. Ah, èmi á dúpẹ́ oore rẹ o.
Èmi á dúpẹ́ oore rẹ o. A ti wà níran báyìí o.
Mélòó dúpẹ́ oore rẹ o.
Bẹ́ẹ̀
Mélòó ká dúpẹ́ oore rẹ
dúpẹ́ oore rẹ o, bàbá.
o. Ó ṣé, ó ṣé o, ó ṣé Olúwa. Ó ṣé o, ó ṣé Olúwa. Ó ṣé, ó ṣé o, ó ṣé Olúwa. Ó ṣé o, ó ṣé Olúwa.
Ah, there is something that is very interesting about Iran.
Ológo ìdílé.
When this music is going on, they will be saying that jẹ́ kí ọwọ́ rẹ̀ kó máa ró ní méjì méjì sí ọba mímọ́. Hey, gbígbéga ni ó Olúwa àti òtítọ́ rẹ̀ dé àwọsánmọ̀. Ta ló dàbí rẹ láàrin alágbára? Ọwọ́ rẹ̀ kó máa ró àtẹ́wọ́ ní méjì méjì sí ọba mímọ́. Ó yá. Ó ní ìran náà lẹ́tí lè come across that. Ẹ lè rí bòmí ìran ló ní lógo tiwa nù. Tọ́wọ́ bá ti ń dún ní méjì méjì, ẹ mọ̀ nǹkan tí bass náà wà máa dún.
Bẹ́ẹ̀ni.
Tí bass orí ọmọ tó ń ta bass náà wà mọ́ òun ní ọmọ fa ní ọmọ fọkùn ní ọmọ lọ dìín ní ọmọ dá padà ní ọmọ dún dìín. Ẹ wo ojú òní ta, we greet everybody of the Apostolic Church across the globe. This is one of the products, and the reason why we are putting him on the spotlight is to promote what he's doing and also to let the people know that we have a lot of talented people in the Apostolic Church. We need to encourage them. It's unfortunate that we have a lot of people out there doing well. They are members of the Apostolic Church, but they cannot reckon with the Apostolic Church because of what they have experienced. We are changing the narrative. We are bringing them back. We are supporting them. We are putting them on the spotlight. You also be part of this great time. Let's embrace what we have. Let's celebrate ourselves. Let's appreciate the gift we have within ourselves. This is the only thing we can do for ourselves, to remain together and to work together, to work the path together and promote the gifts that we have within ourselves. So we celebrate you. We really appreciate what you are doing. On behalf of the African Portal, we say well done and God bless you. We celebrate you. By the grace of God, if you give us the link, we will definitely link up your program on Sunday and we will also promote you.
Thank you.
You want to say something before we say goodbye? We have just 2 minutes to round up this section.
I just want to appreciate everybody that joined us, and I want to appreciate you, sir, for bringing me up on this platform. I appreciate you. God bless you, sir. And everybody that joined us, thank you for always supporting your boy, DAMMYBARZ. Thank you so much. And I'm using this medium to invite you to the program on Sunday, DAMMYBARZ Live in Concert at Freels Place, Maryland, behind the BRT bus stop at Maryland.
Ẹ̀yìn ẹ̀ báyìí ló wà, lẹ́gbẹ̀ẹ́ Up Aso building, ẹ̀gbẹ́ ẹ̀ báyìí ẹ máa ti rí venue yẹn. Thank you so much. Thank you very much. Catch the groove.
All right, everyone. All right, everyone, please kindly join us on Sunday. It's going to be a great time. You know, you being there is going to add value. And also, if you share this program, you are actually supporting his career as well. Please share this program, share it to many people. Let's invite many people to be there on Sunday. Let's do it together. Together we can, together we will. It's going to be a great time on Sunday. Please be there. Be there. Share this program as well. It's going to be a lovely time. All right, before I say goodbye to you, where do you see yourself, especially in this concert? Where do you see yourself in the next coming 5 years?
I see myself performing everywhere in the world with my band, going everywhere in the world with the Groovers Band, playing good music, letting people know that with music, you can keep on carrying on. Music is life. Yeah.
Wow. Music is life. I love that. Music is life and it's a universal language. So please, everyone, keep on supporting this great man. He's doing well in the community. He's one of the people that we need to put on the spotlight. And that is one of the reasons he's on the African Portal right here, right now. Put him on that, making sure that we promote his music and his concert coming up this coming Sunday. So please be there. Let's do it together. It's going to be a great time in Lagos on Sunday. All right. In the absence of that, I just want to appreciate those of you that connect with us and those of you that will make it happen. My team in Nigeria, in Ibadan, I really appreciate it. Thank you very much. Double Chief Akin Williams is head of operation of the African Portal in Africa and globally. And also, Yafio Jayomi Mariboman is our face there in Jamaica, and also IC Thomas. Join IC Thomas later in the evening. It's going to be a great time. 9 o'clock South African time, 2 p.m. EST is going to be a great time. See you there. And remember, the African Portal is home for all. So the more you share the program, the more you give it opportunity to go viral. Let's do it together. Agbèmí ṣe tó ń relé ìdáró lẹ́gbẹ̀rẹ̀ kébì tó ń relé ìkẹ́pọ̀ níyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tó bá fẹ́ ṣe ẹ̀kú àìbínú. Bí wọ́n sọ̀rọ̀ pé a máa fi ọ̀bẹ nú, a máa fi ọ̀bẹ nú bẹ̀ṣù ní àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹ̀ ń bá ní amọ̀bọ̀ nìkan láàní débálé o. Ọ̀bẹ ní bẹ̀ṣù, àtẹ́lẹsẹ̀ ní bẹ̀nà wò. Ire lójú owó rí, ire nílé, ire lọ́dẹ̀, ire ní gbogbo ibi tí ẹ bá wà. DAMMYBARZ rèé lójú òpó tá a jọ ń lẹ̀pọ̀ yìí tá a jọ ń jìpọ̀. DAMMYBARZ bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tán ti ràn ọ́ lọ́wọ́, àwọn ètò, àwọn èèyàn, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn èjìká tí ò jẹ́ káṣọ ti jábọ́ dànù kúrò lọ́rùn. Dúpẹ́ lọ́wọ́ wọn ká tó máa kúrò lójú òpó ètò yìí. Ó kù ṣẹ́jú kan péré ta ní lójú òpó ètò yìí. Olóòtú mi ti ń jẹsẹ̀ mọ́lẹ̀.
Ẹ ṣé o. I want to thank everyone that have been supporting me, that have been being there for me, that to be successful. I thank you very much. I don't want to be mentioning names, but I appreciate you. I thank you so much. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Ọlọ́run á máa bùkún yín ní gbogbo ọ̀nà.
Who are the people you are looking up to that's giving you the hope that tomorrow will be great?
I look up to God. I look up to God, and my boss gives me the assurance that tomorrow is going to be great. Femi Kuti, ID Kabasa, yeah, as I've learned a lot of things from him, and he gives me that assurance too that tomorrow will be great. And my pastors too tell me tomorrow is
All right. In one voice, in one voice, the time is already out of our way. In one voice, let's just tell everybody together. Sunday, 14, 20, 2020, 14 January 2024. Please be at Maryland.
there.
It's going to be a great time. Don't miss it.
This me.
We see you there. God bless you.
Don't make it.
Enjoy the rest of your day. Have a beautiful day. God bless you. Enjoy it. Goodbye from here. Ó dàbọ̀ yìí tí ń pariwo bàbá aláyọ̀ ojú òní yìí.
Thank you. Thank you, sir. Ó dàbọ̀.
Ire o, ayọ̀, àtàlàfíà ẹgbẹ́ tó lè ṣẹ̀gbọ́n.